TV.
A tún kí wa, ẹ kú ilé, ẹ káàbọ̀, ẹ kú ìjókòó, ẹ kú iṣẹ́ ní í ṣe, ẹ kú fọmọnìyàn ṣe. Lórí ìkànnì Gbankanbi la tún ti wá bá wa ní ti àkókò yìí. Gbankanbi ló ní kí n kí yín, ó ní ká ṣe yín pẹ̀lẹ́, ó ní ká tù yín nú, ó ní ká rọ̀ yín, ó ní ká ṣe yín ní pé ẹ kú ìfaradà, ẹ kú àfaradà bó ti ń lọ lórílẹ̀‐èdè. Ó ní ká kí yín, ṣe yín pẹ̀lẹ́ o. Ó ní yóò kúkú dà. Ó ní kẹ́ ẹ kú àfaradà, ẹ kú bó ti ń lọ, ẹ kú ibi tó dé, ẹ kú ibi tá a bá dé, ẹ kú ibi tá a ti ń bọ̀, ẹ sì kú ibi tá a ń lọ. Gbankanbi ló ní ká ṣe yín pẹ̀lẹ́. Ó ní ẹ kú fọmọnìyàn ṣe o. Ó ní kẹ́ pẹ̀lẹ́. Ó ní ẹ kú ọ̀wọ́n gógó ohun tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbankanbi lòun rí ohun gbogbo tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìdí nìyí tó fi fi eléyìí tún ṣọwọ́ sí wa lónìí nípa ohun tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbàgbé, Gbankanbi lẹ́ẹ̀ tí máa gbọ́ ọlọ́kan òjọ̀kan ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Èwo ni Gbankanbi tún mú wá ní tọlọ́tẹ̀ yìí o? Láti ìlú Òṣogbo, Ọ̀ṣun State ni èyí ti wá, láti ọ̀dọ̀ ọba aládé kan ní ilẹ̀ adúláwọ̀ Yorùbá. Ọba aládé, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, Olú Ìwó ti Ìwó. Ó ti fi ẹ̀hónú rẹ̀ hàn ó sí ìṣèjọba bàbá Tinubu. Ó fi ẹ̀hónú rẹ̀ hàn, ó sọ ọ́ jáde, ó sọ ọ́ jáde fún ìkànnì Gbankanbi. Ó sọ èyí jáde o níbi tá a ti ń fọ̀rọ̀ wé kábíyèsí lẹ́nu wò. Ọba Abdulrasheed Adéwálé Àkànbí tí í ṣe Olú Ìwó ti ìlú Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti kéde pé òun lòun yóò ṣíwájú ìfẹ̀hónú náà tí ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò bá ṣe dáadáa lórí àlééfà rẹ̀. Ó ní lóòótọ́ ni gbogbo ìgbésẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń fi hàn pé ìrètí ń bẹ fún orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ó gbọ́dọ̀ múra sí i gidigidi. Ó gbọ́dọ̀ múra sí i ní o, kó sì mójútó àwọn tí wọ́n bá ń ṣèjọba láti hùwà tó tọ́ sí i. Èyí jáde láti ẹnu Ọba Abdulrasheed Adéwálé Àkànbí níbi ìrun yídì ọdún ìtúnú ààwẹ̀ tó wáyé nílùú Ìwó lọ́jọ́ 10 oṣù kẹrin ọdún yìí ni Ọba Àkànbí ti sọ pé àjẹjẹ tán ní àsìkò tí Ààrẹ Tinubu ń lò lọ́wọ́ yìí, gbogbo ojú ló sì wà lára rẹ̀. Ó ní ọba ó ní Ààrẹ Tinubu kò ní ọ̀nà mìíràn ju pé kó ṣe dáadáa fún àwọn èèyàn orílẹ̀-èdè yìí lọ o, orílẹ̀-èdè Nàìjíríà lọ, nítorí tíjọba rẹ̀ kò bá ṣe dáadáa, á jẹ́ pé kò tún sí ìrètí mọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn, kò tún sí ìrètí mọ́ fún ọmọ adúláwọ̀, kò tún sí ìrètí mọ́ o fún Yorùbá Nation. Olúwo sọ síwájú pé àwọn ọmọ orílẹ̀-èdè ti ń rí i pé ipa rere ìjọba rẹ̀, nítorí kò tíì sí ààrẹ tí owó dọ́là lọ sókè, owó dọ́là lọ sókè lásìkò tirẹ̀ tó sì tún padà wálẹ̀, ṣùgbọ́n ó tún gbọ́dọ̀ jára mọ́ ìgbésẹ̀ tí yóò mú kí ìgbé ayé rọrùn sí i fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Láì jẹ́ bẹ́ẹ̀, Abdulrasheed sọ wípé ó ní láì jẹ́ bẹ́ẹ̀, òun yóò ṣáájú ìfẹ̀hónúhàn nípa ìjọba rẹ̀. Lórí ètò ààbò, Olúwo sọ pé ìjọba nílò láti gba àwọn èèyàn sí iṣẹ́ ọlọ́pàá sí i. Ó ní kò sí bí ọlọ́pàá 300,000 ṣe fẹ́ máa ṣọ́ àwọn èèyàn tó dín díẹ̀ ní 300 mílíọ̀nù tí nǹkan yóò lọ déédéé. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà nílò ó kéré tán àwọn ọlọ́pàá mílíọ̀nù 10 fún ètò ààbò lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Nàìjíríà. Eléyìí yóò sì tún jẹ́ ọ̀nà ìpèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ wa lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, Olúwo tìlú Ìwó, ló tún rọ ìjọba láti fún àwọn orí adé ní ojúṣe nínú òfin orílẹ̀-èdè yìí.
Ó ní eléyìí nìkan ni yóò dín wàhálà ètò ààbò kù, nítorí àwọn ọba ni wọ́n sún mọ́ àwọn aráàlú jùlọ tí wọ́n sì mọ ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀. Olúwo ké sí àwọn Mùsùlùmí láti rí i dájú pé wọ́n tẹ̀síwájú nínú ìwà iṣẹ́ oore àti ìfaradà tí wọ́n ń hù nínú ààwẹ̀ Ramadan, kí wọ́n sì tẹ̀síwájú nípa gbígbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. A ò ní rí jù báyìí lọ láti ọ̀dọ̀ Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, Olúwo ti ìlú Ìwó ní ti òní. Ẹ tún wá gbọ́, ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin tí Gbankanbi, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ǹjẹ́ ìyàtọ̀ wà láàrin Ọba Abdulrasheed Adéwálé Àkànbí àti àbá ààrẹ Tinubu bí? Ẹ má jẹ́ ká gbàgbé o, ohun tó ṣe kókó sí wa lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá, òun ni Yorùbá Nation. Òun ni kẹ́ jẹ́ ká gbájúmọ́, ẹ jẹ́ ká gbárùkù tí. Ǹjẹ́ ohun tí Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, Olúwo ti ìlú Ìwó, ǹjẹ́ ohun tí ó ń sọ yìí, ṣé ó kàn ń sọ lásán lórí ahọ́n ni, àbí ó rí lè ó ó ó ó àbí ó mean ẹ̀ gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ti máa ń sọ wọ́n, ṣó mean ẹ̀ láti inú ọkàn rẹ̀ wá? Ẹ má jẹ́ ká gbàgbé o, Yorùbá Nation ó ṣe kókó, ó ṣe kókó. Ìwọ ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá káàárọ̀ oòjíire, ẹ̀yin ọmọ Oòduà, ẹ̀yin tí lè fẹ̀ níbi tí ojúmọ́ tí í mọ́ wá, ẹ má jẹ́ ká gbàgbé o, Yorùbá Nation òun gangan ni àfojúsùn wa o. Ẹ sì jẹ́ ká máa kéde rẹ̀, ẹ jẹ́ ká máa kéde rẹ̀ ní gbogbo ibi tá a bá wà o. Yorùbá Nation ó gbúdọ̀ dúró pẹ̀lú ohun gbogbo. Ẹ ṣé o, àdúpẹ́. Àwọn onídùújọ báyìí lọ lórí ètò tí òní. Ẹ má gbàgbé láti tẹ bọ́tìnì láti subscribe sórí channel Gbankanbi.